Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari ló ti gbé òṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe mú ìlọsíwájú bá orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers tí wọ́n ní kó lọ rọ́kúnlé ló ti wàásù àti gbé ìgbé ayé tó ní ìtumọ̀ gẹ́gẹ́ bí ó ṣe pé ọdún 2 lórí ipò gómìnà. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga OAU ni wọ́n ti kọminú nípa ti ìkọlù àti ìwà ìdígunjalè èyí tí ó ń wáyé sí àwọn akẹ́kọ̀ọ́. Gbajúgbajà òǹkọrin ní ti olórin ẹ̀mí Big Bọ́lájí ni wọ́n ti tẹ́ sí afẹ́fẹ́ rere lónìí ní ìlú Ìbàdàn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, Elon Musk ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun yóò máa fà sẹ́yìn nínú ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Eric Chelle ló ti sọ dùnmọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n yẹ fún àṣeyọrí tí wọ́n ṣe ní àná. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari ni ó ti gbé òṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe wa ọkọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tó le. Ó rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti ní sùúrù pẹ̀lú ìgbésẹ̀ àtúnṣe èyí tí ó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé gbogbo ẹ̀ ni yóò máa so èso rere. Ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí ó gbé èkódà lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ ní ọdún 2 sí ẹ̀yìn, ló ti léwájú fún àwọn ènìyàn lẹ́ka ti ètò òṣèlú láti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìsàmìsí ọdún 2 ní ipò aláṣẹ. Bákan náà láti rí àwọn ènìyàn bíi igbákejì ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Jubrin Barau, ẹni tó tún jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Tajudeen Abbas àti igbákejì rẹ̀ Benjamin Kalu, tó fi mọ́ abẹnugan ilé ìgbìmọ̀ ti ìpínlẹ̀ Èkó Mudashiru Obasa ni wọ́n ti ń gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìgbìyànjú rẹ̀ láti ṣe àtúnṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni àwọn ẹgbẹ́ olùtakò PDP ni wọ́n ti ń kọminú nípa ti ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò tí a wà yìí lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers tí wọ́n ti ní kó lọ rọ́kúnlé fún oṣù 6, Siminalayi Fubara, gẹ́gẹ́ bí ó ṣe pé ẹni ọdún 2 ní ipò gómìnà náà ni ó ti fi ọ̀rọ̀ títù ránṣẹ́ sí àwọn ará ìpínlẹ̀ Rivers níbi tí ó ti fi èròǹgbà ìdúpẹ́ rẹ̀ hàn wípé wọ́n ṣe fún àtìlẹ́yìn àti bí wọ́n ṣe dúró tì í láti rí pé àlàáfíà jọba ní ìpínlẹ̀ náà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi sàmì sí ayẹyẹ àjọ̀dún kejì ipò gómìnà ti Fubara. Bákan náà ni Fubara ṣe àpèjúwe ọjọ́ náà gẹ́gẹ́ bí ọjọ́ tí òun kò lè gbàgbé pẹ̀lú gbogbo àwọn làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà. Fubara wá sọ di mímọ̀ wípé òun ti mọ iyì àtìlẹ́yìn tí àwọn èèyàn ṣe fún òun. Bákan náà bí wọ́n ṣe kí òun lẹ́yìn láti máa tẹ̀síwájú nípa ti ìlépa rẹ̀ fún ìṣọ̀kan àti àwọn nǹkan mìíràn lágbo ti ètò òṣèlú. Ó ní àtìlẹ́yìn wọn ló ti fi hàn fún òun wípé òun gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun láti rí pé àlàáfíà ó jọba ní ìpínlẹ̀ Rivers. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ti Ilé Ifẹ̀ ni wọ́n ti ké gbàjarè sókè nípa ti ìwà ìkọlù àti ti ìwà ìdígunjalè èyí tó ń wáyé sí àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ìgbé wọn. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde fún àwọn oníròyìn ní àná ní àwọn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ètò ààbò ní kò múnádóko tó ní àwọn agbègbè tí àwọn Akẹ́kọ̀ọ́ yìí ń gbé ní Ilé Ifẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé àkọsílẹ̀ ìwà ìdigunjalè 30 ni àwọn ti rí láàrin ọ̀sẹ̀ 2. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ni wọ́n kojú ìṣòro ìwà ìdigunjalè. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n ti jà lólè ẹ̀rọ ìbánisọ̀rọ̀, owó wọn àti àwọn nǹkan mìíràn tó dàbí nǹkan ìní wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ti pariwo títí fún ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga náà àti iléeṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n wọn kò wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí ló jẹ́ kí àwọn tú jáde ké gbàjarè síta lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé àwọn nílò ètò ààbò tó múnádóko láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, kí wọ́n lè fi àwọn ọkọ̀ ìwọ́de ti àwọn ọlọ́pàá àti ti àwọn àmọ̀tẹ́kùn ránṣẹ́ sí wọn láti gbà wọ́n lọ́wọ́ ìwà ìdigunjalè àti ìkọlù. Gbajúgbajà olórin ẹ̀mí Bọ́lájí Ọlárẹ̀wájú tí gbogbo èèyàn mọ̀ sí Big Bọ́lájí ni wọ́n ti gbé wọ ká ilẹ̀ sùn ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn ikú rẹ̀ tó wáyé ní ọjọ́ 19 oṣù kẹrin lẹ́yìn àìsàn ráńpẹ́ kan. Ẹni ọdún 50 ni wọ́n ṣe àṣekágbá pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ ètò ìsìnkú rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ní ìlú Ìbàdàn ní gbọ̀ngàn kan tí ó wà ní Ìjọ̀gọ́ ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé ayẹyẹ yìí ni ó ti fọ ojú àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́, ojúlọ́mọ̀ àti àwọn èèyàn mọ́ra sí ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé lára àwọn èèyàn jàǹkànjàǹkàn olórin ẹ̀mí tí wọ́n yọjú síbi ayẹyẹ náà láti rí Tosin bíi Mike Abdul, Bídèmí Alọ́ba, Yétúndé Ààrẹ àti gbajúgbajà adẹ́rìn-pẹ̀kẹ́ Wòlíì Àgbà. Nínú ọ̀rọ̀ yìí ni wọ́n sọ di mímọ̀ pẹ̀lú èyí tí wọ́n fi sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìkẹyìn fún Big Bọ́lájí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìrìn àjò rẹ̀ ló ti wá wá sí òpin níbi tí wọ́n ti gbé wọ ká ilẹ̀ sùn ní ìtẹ́ òkú tó wà ní Ìdó ní ìlú Ìbàdàn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ó jẹ́ gbajúgbajà olówó ọlọ́rọ̀ Elon Musk ló ti fi ọjọ́rú àná kéde rẹ̀ wípé òun kò ní tẹ̀síwájú mọ́ nínú ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí wáyé láti ṣe ìrànlọ́wọ́ fún ìṣèjọba ààrẹ Donald Trump nípa ti owó èyí tí wọ́n ná lórí àwọn nǹkan kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun fẹ́ fi òpin sí kó lè ṣe ìrànlọ́wọ́ fún ìlọsíwájú ti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹni tí ó dúpẹ́ lọ́wọ́ ààrẹ Donald Trump fún àǹfààní èyí tí ó fún òun láti ṣiṣẹ́ nínú ìṣèjọba rẹ̀. Bákan náà ló sọ dímọ̀ pé àǹfààní yìí ni yóò máa mú àdínkù bá owó èyí tí wọ́n ná dànù lórí àwọn nǹkan kan. Gẹ́gẹ́ bí ó ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí yóò tún jẹ́ ìrónilágbára fún ọ̀nà tí ìjọba náà yóò fi máa náwó nípa ti àwọn nǹkan kan tó ṣe pàtàkì sí wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Eric Chelle ni ó ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n yẹ fún àṣeyọrí èyí tí wọ́n ṣe lánàá nígbà tí wọ́n kojú orílẹ̀-èdè Ghana. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ló fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Ghana pẹ̀lú àmì ayò 2-1 ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ti ìdíje Unity Cup tó wáyé ní ìlú London. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n rí ọwọ́ mú ní abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà níbi tí Sere Diesel àti Semi Ajayi ti gbá góòlù kọ̀ọ̀kan wọlé kó tó di wípé ọmọ orílẹ̀-èdè Ghana Thomas Asante gbá góòlù kan wọlé. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe Eric Chelle ti ṣe sọ di mímọ̀ wípé àwọn kò ṣe dáadáa ní abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n àwọn yẹ lẹ́ni tí ó yẹ kí ó ṣe àṣeyọrí ní àná. Orílẹ̀-èdè Nàìjíríà àti Jamaica ni wọn yóò máa kojú ara wọn ní ìpele àṣekágbá lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ní ìlú London. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube.
Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.